Sórí ètò Ojúkojú lónìí, ọjọ́ ìsinmi, ẹ̀mú kọfẹ́ lè kí iná pé báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ ládùúgbò yín, pàápàá jùlọ lónìí nínú ilé ìjọsìn wa káàkiri. Ṣé ìrántí láti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń lọ yìí? Ọlọ́ọ̀bá nìkan ló lè bá wa tó, kò tó rò. Kí ni mo tún sọ? Mo ní kò tó rò. Ṣe rọrùn tó wà lókè òkúta aṣọ gbẹ. Adéjọkẹ́ Bákàrè ló kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú nínú òṣèlú. Èmi pẹ̀lú kejì mi lájọ wà ní agbára àfi ní pé Ọlọ́run ṣe dá ayé takọtabo.
Tọ́ Adéjọkẹ́ ti sọ pé ká máa gbàdúrà, ṣùgbọ́n ojú mi lèmi fi ń wò. Tá a bá ń gbàdúrà, àwọn mùsùlùmí sọ pé tá a bá ń ṣe yáàyá o, ká máa ṣe yáàyá ṣẹ̀ náà ni. Tá a bá ń gbàdúrà, àwọn action kan wà tó yẹ ká máa take, àwọn kan wà tó yẹ ká máa gbé ṣe káàkiri káàkiri. Gbogbo wa là ń gbọ́ròyìn, wọ́n ní wọ́n ti fi kún ọjọ́ tí a máa fi gba káàdì alálòpẹ́. Tó tá a bá ti ń gbàdúrà, ohun tó yẹ ká máa ṣe náà ká máa ṣe. Tá a bá ṣe, ká wá gbọ́ ọ̀rọ̀ a máa lọ dàbí ọ̀rọ̀ àgbà tí yóò kẹhùn sọ̀rọ̀ tá a máa kẹtàn sáré. Ó dandan ká ṣe eléyìí. Mo fi ń kíra káwọ́ sórí ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú nínú òṣèlú. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Gẹ́gẹ́ bá yẹ sọ nípa ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ọ̀sẹ̀ tí a lò tán yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde. Ẹ jẹ́ n kọ́kọ́ nà ń bẹ̀ fún yín n ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí gangan. Ó ní pé ìdojúkọ àìsí ààbò, awuyewuye lórí sísún ìdìbò ọdún 2023 síwájú. Tá bá ní ká wò ó, ẹ jẹ́ ká kọ́ pé àkíyèsí wá sí kinní kan. Ó dàbí pé gbogbo àtà bá ti fẹ́ dìbò, ọ̀rọ̀ yóò ṣe kò yé má jáde. Ẹ ṣe yẹn lé ní. Tá bá ní pé gbogbo ẹ̀ náà pẹ̀lú ojúwòye àti àkíyèsí tá a ti ṣe, tá bá gbọ́ nǹkan tí bàbá wa Afẹ́ Babalọ́lá sọ, ó ní gbogbo olóṣèlú lábẹ́ ìwé òfin 1999 yẹn, 1999 constitution, tó ń díje dupò, tó ti ṣe adarí, ó ní wọn ní àfojúsùn rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún ṣe ẹ bẹ́ẹ̀, ẹ tún wá gbọ́ àwọn ọ̀rọ̀ tó jáde láti ẹnu Kúkà, bíṣọ̀bù àgbà Matthew Kúkà, nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá gbàgbé, láti bí oṣù kẹwàá, oṣù kejìlá ọdún náà ti bẹ̀rẹ̀ sí í ṣe ìjábọ̀, tó yẹ pé bàbá wa Buhari gan sọ pé gẹ́gẹ́ bí ìlérí tó ń ṣe fún àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ebenezer lòun lórí ọ̀rọ̀ kínní Boko Haram. Wọ́n ní Boko Haram lọ, banditry wọlé, Miyetti Allah tẹ̀lé, kidnapping ló wá di tọrọ fọ́nkálẹ̀, ìfẹ̀jẹ̀ṣòfò lọ́nà tí ò nídìí. Ẹ jẹ́ ká kó gbélé pọ̀ àkókò tá a wà yìí lórí ọ̀rọ̀ pé àṣàdarí àṣàdarí, àdìbò mi ò dìbò, àsúnbò síwájú, àsún síwájú, interim government ń bọ̀, fìdí ẹ kò wá bọ́lá fẹ́ bá yàrá já.
Ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa ló yé, ó dẹ̀ tún yé Ọlọ́run. Mo dẹ̀ máa ń sọ gbogbo ìgbà àti sọ lórí ètò yìí láìmọye ìgbà pé ó dàbí pé àwa la mọ̀ tó ń ṣe wá. Nǹkan tó ń ṣe wá mọ̀, ó mọ̀ pé òun ń ṣe wá, mẹ́wàá ń ṣe wá.
Méjìlá ń ṣe wá.
Bàbá wo gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn ti sọ sílẹ̀, a máa súnbò ni àwọn tó wà lábẹ́ ìdìbò Nàìjíríà, àwọn tó fi ìwé òfin ọdún 1999 tó fi gbé sípò, wọn ò ṣe dáadáa, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ò láfojúsùn. Èní kọ́ ni o.
Kì í ṣe ni.
Bẹ́ẹ̀ ni, torí pé àlejò ọjọ́ mélòó kan wọ́n ló kúrò ní Ọjọ́ mẹ́ta ó kúrò lálejò sàárè.
Àlejò òkú ọjọ́ mẹ́ta.
Ká gbà pé a ṣe dáadáa láti bí ìgbà tá a ti ń ba bọ̀, ṣùgbọ́n láti 24 ọdún sí ẹ̀yìn sí tá a ti ń ba bọ̀ báyìí sí, gbogbo wa la rí oríṣiríṣi àtúntò náà ti ṣàgbékalẹ̀ lórí pé ìwé òfin. Ṣùgbọ́n àwọn àtúntò tá a ṣe, mélòó ń bẹ̀ ló wá sí ìmúṣẹ? Àìmọye bí mo ti tẹ̀lé wọn lọ sí Ìlàró rí, mo ti lọ sí Àbújá rí, wọ́n ní wọ́n review constitution, wọ́n pa àwọn aráàlú, public hearing, àwọn aráàlú kan wá gbọ́, kan dá sí. Gbogbo ìta dá sí náà, ojú kan náà ló wà. Àwọn afẹ́ bàbá látà ń sọ̀rọ̀ yìí náà, àwọn bàbá wa, bàbá tó gba, àwọn bàbá tó níyì, tó nífọ̀n lẹ́ẹ̀kan ni wọ́n nílẹ̀ Yorùbá. Ibo ni wọ́n wà láti bí 20 ọdún sẹ́yìn débi tí a dé yìí báyìí?
Ẹ mi ò bá tẹ̀ pé káwọ́, ṣé àwọn náà ò mọ̀ nípa ìwé òfin?
Ìwé òfin yẹn.
Kó tó gbé kalẹ̀, káwọn ológun tó gbé kalẹ̀ fún wa.
kán tó gbé Kalẹ̀ fún wa. So ká jẹ́ pé ó rí bẹ́ẹ̀ yẹn ni, a ṣe ọdún kẹrin, a ṣe 8, a ṣe 12, a ṣe 16, a ṣe 20, 20 ó lé mẹ́la tún ṣe yìí báyìí. Ìsìn àṣẹ wa mọ̀ pé kò dáa. Mo máa ń sọ kíní kan ní gbogbo ibi tí n bá wà pé ọ̀rọ̀ wa dàbí àwa Kìrìsìtẹ́nì táwọn retí Jésù ni. Jésù máa dé.
Kán tó bí wa, kán tó bí bàbá bàbá mi sọ pé Jésù máa dé. Jésù yẹn náà ò tí ì dé báyìí. Ṣé ká wá dákẹ́, ká má ṣe nǹkan kan ni?
Tàbí o.
A máa ṣe nǹkan kan tí Jésù yẹn máa fi dé bá wa.
Tó máa fi dé bá wa.
Tó bá wá dé tọ̀, tí ò bá dẹ̀ dé, kò sí ohun tá a fẹ́ kò sí ohun tá a fẹ́ ṣe sí.
Tá a fẹ́ ṣe sí.
Pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, wọ́n fẹ́ súnbò. Kí ló fà tán fẹ́ súnbò? Wọn ò ní sun. Ìwé òfin ò dáa.
Kí ló tẹ̀ fi ní sùn?
Kí ló tẹ̀ fi ní sun? Ìyẹn náà wà Ẹbí ní sẹ́rì ibi tí Mo ti mo ṣèlérí fún yín, Mo ti mú iṣẹ́.
Ìwé òfin ò dáa. Ọlọ́run mi lọ́wọ́ dé. Mo ṣèlérí fún yín, mo dẹ̀ mú ṣẹ.
Kí la ti ṣe? Kí la ti gbé? Ibo là ń lọ? Ohun tó wà níwájú ló yẹ ká máa wò báyìí. Ọjọ́ péréte ló kù ká dìbò. Kí làwọn nǹkan tá a máa ṣe ló kàn báyìí? Tó bá yẹ pé àwọn èèyàn sọ pé a fẹ́ súnbò, ẹ má jẹ́ ká bá INEC ó lóun fẹ́ súnbò. Ọ̀dọ̀ ẹni kún wà, bóyá ó yó bí òyó, òun ló lè sọ, òun ló mọ ohun tó rí.
Òun ló máa sọ,
Federal government sọ pé àwọn ò ní súnbò, àwọn náà mọ ohun tí wọ́n rí. Ṣùgbọ́n ibi tó dé yìí báyìí sìn, ó ti gba àpérò gbogbogbò. Àwọn olórí ìjọ kan dá sí, àwọn olórí ìlú kan dá sí, àwọn tó ti ṣòṣèlú rí láwọn àwọn past leaders wa, ó tó kan dá sí báyìí pé dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè yìí kò gbọdọ̀ já. Tí bò ó bá sún, kí gbogbo aráàlú mọ̀dí tí wọ́n ṣe fẹ́ sún bò.
Tó fẹ́ sún bọ̀.
Tá a bá ní sun, ká mọ̀dí. Ṣùgbọ́n wọ́n kó wọn bílẹ̀nì, wọ́n kó wọn lọ́la. Ṣé bá ṣe dìbò nìyẹn? Ìyẹn ni ká máa bíra wa.
Ìyẹn ká máa wò.
Àwọn ti ṣe ohun táwọn sọ fún wa. Ṣé ìlú yìí ti ṣe fún wa dé pé a lè sùn báyìí síta tẹ́nìkan ò ní mú wa? A lè wọ mọ́tò láti báyìí ká máa lọ Kàdúná, kẹ́nìkan máa dá wa dúró?
Ó dáa.
Ìyẹn ló yẹ ká máa bíra wa.
Lórí ààbò, káyáká kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò àìsí ààbò lọ́dún díẹ̀ sẹ́yìn. Ṣé òun ló fà á tó fi di pé gbogbo àtàbà ti fẹ́ dìbò báyìí, wọ́n á ní "Ah, àwọn INEC ń tàn wá ní, ààrẹ tó wà ń bẹ̀ yóò fẹ́ lọ, pàápàá ìbá ti ṣọdún 8 tó yẹ pé òfin ò fààyè gbà á kó tẹ̀síwájú fún ọdún 4 mìíràn"? Irọ́ ni. Ṣé a fẹ́ sọ pé ààbò tí ò péye ló fà á tó yẹ pé gbogbo ìgbà tá a bá ti fẹ́ pààrọ̀ ìjọba àbí a fẹ́ pààrọ̀ ẹgbẹ́ òṣèlú síjọba míì ni ọ̀rọ̀ yẹn máa ń jáde?
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Number one ni pé, kí ni ìwé òfin sọ? A gbà pé ìjọba tó wà ń bẹ̀ yìí á parí nínú oṣù karùn-ún ọdún yìí. Òfin ò gbà láyè kó lọ, but section 135 ó sọ àwọn nǹkan kan tí gbogbo wa mọ̀, tí gbogbo àwọn olóṣèlú náà dẹ̀ tí wọ́n dẹ̀ mọ̀.
Tán mọ̀.
Ó sọ pé tí ìlú ò bá tòrò dáadáa láti dìbò, ìjọba tó wà ń bẹ̀ ó lè bẹ̀bẹ̀ fún oṣù 6. Ṣùgbọ́n bí àwọn ṣe ń ṣe pẹ̀lú
Ṣùgbọ́n báwo ni máa bẹ̀bẹ̀ fún yẹn? Aráàlú ni.
Ó máa sọ fún àwọn àti láṣojú ń bẹ̀, ó máa kọ̀wé sí aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin pé òkè ìdí báyìí báyìí.
Ilé ìgbìmọ̀ aṣòfin. Ilé ìgbìmọ̀ aṣòfin.
Àwọn náà wá ṣàgbéyẹ̀wò ẹ̀. Wọ́n máa set up committee, wọ́n máa pè wọ́n ní emergency committee or special duties committee. Wọ́n máa set wọn up, wọ́n á wá jáde pé òkè nǹkan tá a rẹ̀ sọ yìí pé òun ń béèrè àkókò oṣù 6 sí i, ṣé lóòótọ́ ni? Tó bá pé òótọ́ ni, wọ́n á bọ́ lùwé yẹn, wọ́n á wá sún síwájú pé oṣù 6. Oṣù 6 yẹn, ọ̀nà méjì ló pín sí. Ó lè jẹ́ pààrẹ̀ yẹn ló máa continue, ó lè fi ìjọba fìdí yẹn síbẹ̀ pé ó yá, máa ṣàkóso fún oṣù 6.
Síbẹ̀.
Láàárín oṣù 6 yẹn, wọ́n á make sure pé kóṣù 6 yẹn tó pé, ààbò ni ò sí ní o, owó ni ò sí ní o, nǹkan kan ló ṣẹlẹ̀, wọ́n gbọ́dọ̀ mójútó, wọ́n gbọ́dọ̀ di ìbò láàárín oṣù 6 yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tí òfin sọ nìyẹn.
Àwọn ti mójútó. Láàárín oṣù 6 yẹn.
Dẹ̀ ká wá sọ pé ó ṣe jẹ́ pé àsìkò tí ìbò bá ti ń bọ̀ la máa ń gbọ́.
Gbogbo ìgbà tá a bá ti fẹ́ dìbò pé ààrẹ ó fẹ́ sáà rẹ̀ fẹ́ tẹnubẹ́pọ̀.
Ó yẹ ká máa bi ara báyìí pé ṣé bí a ṣe ní lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ṣé bẹ́ẹ̀ la ṣe máa ní tẹ́lẹ̀? In the sense that tí ìbò bá ń bọ̀ lóòótọ́ la máa ń ná àwọn wàhálà kéékèèké.
A rí ní 2015, wọ́n ní Jonathan ní gbéjọba lẹ̀.
A 2011 náà, wọ́n ní gbéjọba lẹ̀. Ṣé bó ṣe máa wà sí?
Nígbà tí Ọbásanjọ́ tó lọ náà, àti ẹ̀rí sí baba pé third term, bàbá tiẹ̀ ń gbìyànjú third term yẹn pé kó ń tẹ̀síwájú.
Wọ́n ní wọn ní gbéjọba lẹ̀. Ṣé bó ṣe máa ń rí sìn ló ṣe máa ń rí? Wọ́n ń kọlu iléeṣẹ́ INEC. 29 states out of 36 pẹ̀lú Àbújá ni wọ́n ti kọlù níwọ̀nba ọdún 4 yìí sẹ́yìn. Àrí ìtàn jóná àwọn olùkọ́gà tẹ̀wọ̀n kan pé báwo náà ṣe fẹ́ rí káàdì ìdìbò gan fún wọn bẹ̀ tí wọ́n ti jó ní náà kankan bẹ́ẹ̀ yẹn. INEC tó ń pariwo, ó ní ohun tí ó rí.
Ó rí.
Láìpẹ́ yìí náà ṣe lọ káwọn kan ní Ẹdó. Bí ìjọ 2 sẹ́yìn sí, à ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n náà fi gba ₦620 million. Àdúrà là ń gbà ní pé kán má lọ béèrè owó tuntun, torí pé kán má lọ béèrè owó tuntun, owó tuntun tí ò sí bì.
Lára tó kó ní train station, ọ̀gá iléeṣẹ́ train station wà lára wọn.
Tí wọ́n kó.
Tó kó, agbófinró wà lára wọn tó kó.
Síwájú, tó bá ní òun fẹ́ sún ìbò síwájú, mọ́tò àbí train náà máa fi kó àwọn sensitive materials ní àwọn nǹkan tó máa fi dìbò. Ó lè máa rò yẹn pé, ah, báwo la ṣe fẹ́ kó nǹkan tí wọ́n dẹ àwọn òṣìṣẹ́ tó fẹ́ ṣe ń bẹ̀. Ìbò tí ìdè wọn lọ sí ìdíkọ̀ Wọ́n lọ ń kó àwọn èèyàn.
Wọ́n lọ kó wọn. Wọ́n kó wọn bàbá kẹ́lí yẹ. Wọ́n kó wọn bàbá kẹ́lí yẹ.
Ṣé ìjọba bá kó dìbò lé ta gbé káàdì lé ta gbé gbogbo ẹ̀ lẹ́ta fẹ́ dìbò ni wọ́n á kàn dé, wọ́n á kàn palẹ̀ gbogbo wọn mọ́, wọ́n á kàn kó wọn lọ. So ó gbọgbọ́. So láti bí ọdún 4 sẹ́yìn sìn ni jàgídíjàgan ti wà. Ará àwọn ọmọ tó kó ní Katsina, àrí ti Kaduna, àríṣiríṣi tó ń ṣẹlẹ̀.
Àríbí kódà nílẹ̀ Yorùbá ń bí àríbọ́n ṣe lọ sí church tó lọ bọ́ǹbù church. So ó fi hàn pé ààbò yẹn ò tíì
Kò tí kò tó. Àti ẹ̀tún tó tún ṣẹlẹ̀ ní Anambra local government Ihiala, kí ló ṣẹlẹ̀? Wọ́n káwọn ọlọ́pàá tẹ̀ tó débẹ̀, wọ́n ti yanjú èèyàn mẹ́rin, wọ́n tún dáná sun local government. Bóyá ara nǹkan báyìí, local government náà kẹ́ni wọ́n ti máa bẹ̀rẹ̀
Ibẹ̀ gan-an máa kó máa kó
náà máa kó gbó kíní sí kán tó máa gbé lọ sáwọn local government sọ́nà sí ní Anambra State. Ṣé ẹ rò pé ìbò lè wáyé ní agbègbè náà? Tọ́rọ gẹ́gẹ́ bí nǹkan tí INEC sọ, wọ́n ní nínú ìpinnu 14 táwọn yànnà náà sílẹ̀ pọ̀ máa gbé láti February last 2022 tí wọ́n ti sọ nípa ìgbáradì sílẹ̀ fún ìbò, àwọn ti ṣe 11 nínú ẹ̀. Ara 11 yẹn, wọ́n ti gba, wọ́n ti kọjá máàkì, wọ́n ti distinction náà wà. Alára ẹ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ti dispatch, àwọn ti kó gbogbo kìíní nítorí máa fi ṣe ìbò, wọ́n ti pín káàkiri. Ṣùgbọ́n èyí tó jẹ́ pé ó wà sensitive, tára ń kan, tó yẹ kó ojú ẹ̀ hàn síta nìkan làwọn ò títì síta. Bóyá lára àwọn eléyìí tí wọ́n náà ti kó síbẹ̀ tó wà ní local government, wọ́n ti dáná sun.
Bó ní wọ́n ti fẹ́ rí tó fẹ́ fi replace ẹ̀, wọ́n á dẹ̀ bóyá wọ́n á lọ print mi though. INEC béèrè pé àwọn fẹ́ ra mọ́tò 100,000, 100,000 pieces ní mọ́tò tó fẹ́ rà.
Ẹyọ kọ̀ọ̀kan.
A dẹ̀ ní 157,000 polling units la ní Nàìjíríà. Wọ́n náà ti ṣe àwọn adjustment kan, wọ́n ní wà ní 146 sí. Wọ́n dẹ̀ máa ra mọ́tò 100,000 pieces. Àwọn àmọ̀ bóyá mọ́tò, àmọ́ mọ́tò tó máa fi sí polling unit kọ̀ọ̀kan. So bóyá àwọn kan ni wọ́n béèrè fún pé àwọn ò fẹ́.
Lára polling unit mélòó náà fẹ́ 100?
100,000, 100,000 ní mọ́tò náà máa rà.
100,000.
A dẹ̀ ní 146,000 polling unit la ní báyìí.
Ah, wọ́n dẹ̀ fẹ́ ra 100.
Mélòó mélòó náà fẹ́ fi ó dàbí wọ́n máa ní excess sílẹ̀.
Wọ́n máa ní excess
bóyá tó bá bóyá tí kan bá epo bá tán nù kan.
Wọ́n á fi epo sínú gbogbo ẹ̀ sílẹ̀.
Wọ́n á fi epo sínú gbogbo ẹ̀ sílẹ̀. Tí epo bá tán nù kan, táyà kan dẹ̀ lè jò kílẹ̀ tó mọ́.
kan, Wọ́n sáré tú táyà kejì á fi sí.
Wọ́n sáré tú síra wọn
Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ bó wa tá à ń sọ yìí, rárá, gbèsè tí INEC ń gbé ó ní pé ẹ̀rọ tá a fi máa fi tẹ ìka níbi tó máa tá a máa fi tẹ̀ka fún ìbò wa, wọ́n ní bí kò bá sí iná, tí ò sí network, tí ọwọ́ ẹ̀ bá ti wà lórí ẹ̀ tó ti tẹ̀ ẹ́, kò sí ọgbọ́n tó lè dá sí i. Tó bá gbé dé ibi tí network ti wò, máa wọlé tààràtà, ó ti wọlé, ó kò máa hàn ní, kò ṣeé dọ́gbọ́n sí. Ẹ ká lè lágbára tá a bá padà dé. Nǹkan tá à ń gbéyẹ̀wò lónìí yìí, àásùn sí i, àdìbò ànídìbò ní oṣù kejì àti oṣù kẹta, òun là ń gbéyẹ̀wò lórí ètò Ojúkojú lónìí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ẹ wọ́n ní pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká mọ̀ sáré jìnnà, ká mọ̀ ṣe àríyànjiyàn lórí ẹ̀. A gbọ́ lẹ́nu ẹni àkọ́kọ́, a gbọ́ lẹ́nu ẹ̀kejì. Ẹ ká kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Mahmood Yakub lórí nǹkan tó sọ. Ó ní pé ètò ìdìbò ó ṣeé ṣe kó má wáyé ní oṣù kejì àti oṣù kẹta. Ìdí tó fi múlẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ ni pé ó nítorí àìsí ààbò tó péye. Nǹkan tó sọ nìyẹn. Ṣé tiẹ̀ ní ká gbàgbọ́ ni, àbí ẹni tá gbà síṣẹ́, ṣé òun ló yẹ kí ó sọ bó ṣe fẹ́ ṣiṣẹ́?
Tábà ní ànígbọ̀rọ̀ ẹ̀gbọ́, à ń tanra wa jẹ ni. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, mo sọ síwájú, mo ní alága INEC, ìyẹn bàbá wa Mahmood Yakub, tó sọ pé ìbò ní í wáyé, ó ní ohun tó rí ọ̀dọ̀ ẹni kún wà, òun ló mọ̀ bóyá òun yó àbóhun ò yó. Ojú tóun dẹ̀ fi ń wò ó lè yàtọ̀ sí ojú tí ìjọba àpapọ̀ fi ń wò ó, tó fi ń tako nǹkan tó sọ. Èèyàn sọ pé níwọ̀nba àárín ọdún 4 pé ìpínlẹ̀ 29 nínú 29.
27 àbí 29? 29.
29 nínú 36 pẹ̀lú Àbújá ni wọ́n ti Ni wọ́n ti kọlù, tí wọ́n ti jó, tí wọ́n ti jí nǹkan gbé bẹ́ẹ̀.
kọlù.
Ó lè máa wò ó lọ. Ó mì pé tó bá yẹ pé ìpínlẹ̀ 29, kódà yé ìgbà tí ó sọ pé wọ́n fi kọlù gan, a rí àrídájú pé àwọn ìlú kan gan wọ́n ti kọlù bí ẹ̀mẹ́rin, Ẹ̀ márùn-ún Nígbà ní àárín ọdún 4 yìí.
Márùn-ún.
Ìyẹn ni pé pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sìn, ó lè máa wòye pé wẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn fẹ́ fi dìbò wọ́n ti jí gbé. Then lọ́wọ́lọ́wọ́, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló tún ṣẹlẹ̀ tó ń dẹ́rùbà àwọn èèyàn. Bàbá wọn tó ń ṣẹlẹ̀ ní àná bẹ̀rẹ̀ tí wọ́n ti ń ṣe Monday off àbí kí wọ́n máa ń ṣe no work kíní kan náà máa ń ṣe ní every Monday.
No work, Stay at home, sit at home.
Tó ti ń ṣe sit at home yẹn ní every Monday.
Ẹ àní dìbò níjọ́ Monday.
Àwọn tó ń ṣe sit at home lọ́jọ́ Monday yẹn, ṣé wọn lè dé lọ́jọ́ Sátidé kan sọ pé lẹ́ni àwọn fẹ́ kí Kò síbò, torí pé kì í ṣe pé ìbéèrè tó yẹ ká máa bẹ̀rẹ̀ wa ni pé ṣé wọ́n lágbára ju ìjọba lọ ni tó fi ń ṣe sit at home?
Kò sí bò.
But wọ́n lágbára ju ìjọba lọ, but ẹ̀rù tó ń bà àwọn èèyàn ni pé security wa ò tó. Tó bá láwọn fagídí bọ́ta, tó bá lọ ṣàwọn láì dáa, kì í ṣe pé wọ́n ń bẹ̀rù ìjọba. Ìjọba
Ẹ máa ń bẹ̀rù àwọn IPOB.
But ohun tó wà bẹ́ẹ̀ ni pé ṣé wọn ò ní kọlà wọn tí wọ́n bá pariwo tó ti ń dún, tó bá lọ dúnkokò mọ́ wọn pé ọjọ́ ìdìbò tẹ́nìkan bá jáde o, àwọn á ṣe báyìí fún, tó bá lọ dọjọ́ yẹn táwọn yẹn lọ sá sínú ilé ńkọ́, ṣé bò máa wáyé bẹ́ẹ̀?
Táwọn bọ́ta láti
Ohun tó dẹ̀ mú tí bò bá ti lè wáyé lórí state kan, bẹ́ẹ̀ nìkan bá jáwé olúborí níwọ̀n bá tán dì péréte níbò ààrẹ, ẹni tí ò jáwé olúborí sọ pé ká ní wọ́n di state yẹn, bẹ́ẹ̀ lòun bá ti Ó lè dàríyànjiyàn àdẹ̀fẹ́ yẹn báyìí.
Ó lè ibẹ̀ lòun bá ti wọ́ òun bá gbòòrò wọlé.
So bàbá yẹn lórí ló mọ ohun tó ń ṣẹlẹ̀ pé bí nǹkan ṣe rí yìí ló ṣe ń sọ. Ìhun tíjọba bá ṣe ni pé kọ́kàn pé mọ́ra pé tọ́ lágbájá, kí ló rí? Á sọ àwọn ìdojúkọ tó rí ó wà mẹ́ pé nǹkan báyìí lòun rí o, nǹkan báyìí lòun rò pé ó lè ṣẹlẹ̀, pé pẹ̀lú bí nǹkan ṣe wà yìí o, ẹ jẹ́ ká ṣe báyìí. Á dẹ̀ wo nǹkan tí míwàá tá a bá wò ó sí nǹkan tóun tó ń ṣe yẹn, á ti máa tẹ̀lé electoral law.
Wọ́n tẹ̀lé Ó tẹ̀lé ìlànà òfin àti bí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ.
Òun ló ń tẹ̀lé pé ok, ṣé òfin bá fàyè gbà kínní? Mo sọ pàtàkì ń bọ̀ pé inú section 135 sọ pé tí wàhálà bá wà ń lù, ìjọba tó wà lórí àlééfà yẹn ó lè béèrè fún ẹ̀kún àsìkò ẹ̀ bóyá bí oṣù 6 sí. Ó dẹ̀ design pé òun kọ́ ló máa wà ń bẹ̀, ẹ jẹ́ kó òun yan ìjọba fìdíhẹ́ síbẹ̀. Á dẹ̀ make sure pé láàárín oṣù 6 yẹn ni wọ́n máa arrange fún election. So wọ́n á arrange fún election, wọ́n á dẹ̀ make sure pé ètò ààbò ní òsí o, wọ́n á jẹ́ káàbò wà.
Wọ́n tẹ̀tẹ̀ sọ ẹ̀yà lè fìdí ẹ̀ múlẹ̀ nígbà yẹn Jonathan ṣe pé wọ́n sún Jonathan la fẹ́ bẹ̀rẹ̀ gan.
Bẹ́ẹ̀, wọ́n fún ní ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2 sí.
Wọ́n sún nígbà tó ń sọ pé bọ́ awuyewuye ṣe ń wáyé náà nígbà náà tán ni ẹ kò lè wáyé, ìbò lè ṣe kinní kan.
Ó máa wáyé, kò ní wáyé.
Nígbà tó yá, wọ́n sọ ìdí tí ò fi lè wáyé lórí ọ̀rọ̀ ààbò fún nǹkan tá a fẹ́ fi dìbò, àwọn òṣìṣẹ́ tó fẹ́ elétò ìdìbò, òṣìṣẹ́ wọn, nǹkan tó máa gbé wọn lọ wọ́n máa ti dìbò.
Nǹkan tó máa gbé wọn lọ ibi tó ti fẹ́ dìbò.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, yàtọ̀ sí ààbò fún àtìmọ̀pọ̀ ń kọlu iléeṣẹ́ ẹ̀jọ, iléeṣẹ́ elétò ìdìbò, wọ́n kọlu ti local government, bẹ́ẹ̀ náà tún kọlu àwọn òṣìṣẹ́ wọn. Ní ọdún bóyá 2011 ni tí wọ́n pa àwọn kọ́pà, àwọn agùnbánirọ̀. Ẹ bá tún wò yẹn náà, bàbá yìí sọ lára ọ̀rọ̀ ẹ̀ pé àwọn staff, ad hoc staff tó máa lò, pàápàá jùlọ àwọn corpers tó máa pọ̀ jù, àwọn tó ń ṣe àgùnbánirọ̀ náà wà nù wọn. Ààbò tó péye ní fún ti àwọn ẹni yìí wípé àfi tí ìjọba tó bá wójútùú sí i, kì í ṣèní kì í ṣàná tó ti ń pariwo pé kò sáàbò, kò sáàbò. Àkókò ìbò ṣé yẹn ló yẹ kó ẹ̀ṣẹ̀ wá tẹpẹlẹ mọ́? A má gbàgbé bí ọ̀sẹ̀ 2 nígbà náà tó fi kún. À ń sọ pé gẹ́gẹ́ bí lábẹ́ òfin, bí oṣù 6 òun náà fà kalẹ̀. Tó bá jẹ́ pé ìbẹ̀rù tó ìpayà tó bá ọ̀gá INEC yìí tó fi sọ nǹkan yìí, wọ́n ti á béèrè fún oṣù 6. Ṣé lẹ́rí pé láàrin oṣù 6 ààbò lè dúró déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ààbò lè dúró, kò sì lè dúró. Ọwọ́ ìjọba ló wà. Ìjọba amúnimágbára, ìjọba amúnimóògùn, ìjọba amúnimúyè, ìjọba lẹ́yìn Ọlọ́run, ìjọba nìkan ló kù. Tó bá wu ààrẹ ìjọba sọ pé òkè kan máa dúró àwọn èèyàn lọ́rùn, kò sí ní tẹ́nìkan fẹ́ ṣe fún òfin gbà láàyè. Ẹ bàbá wa Jonathan ó sọ kinní kan pé wọ́n lòun ò wà active, òun ò l'action. Ó ní agbára tí ìwé òfin fóun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè. Ó ní tóun bá lo ìdá 40% ẹ̀, ó láwọn èèyàn apariwo pé òun ti òun burú. Ààrẹ Nàìjíríà, ìwé òfin fún wọn láàyè tó lágbára gan. Wọ́n lè sọ pé odidi ìlú kan lé ní odidi ìlú kan báyọ̀ yá, Ọlọ́pàá wọn tí ò sẹ́nìkan tó fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́, tó bá gbé lọ gbé bọ̀, wọ́n á fi lẹ̀ dó.
ẹ lọ parun.
Òfin náà wà tó tún takò náà o, wọ́n á fún láàyè.
Tó tún sọ pé ìdí tó fi lè ṣe báyìí nìyí.
Ìjọba lè dìde lọ́wọ́ sọ pé gbogbo Nàìjíríà lé ní báyìí, àwọn ò fẹ́ kẹ́nìkan jáde. Nígbà tí COVID dé tán, sọ pé àwọn ò fẹ́ kẹ́nìkan jáde, kò sí. Ká má gbàgbé bàbá wa olóògbé Sani Abacha, ó ní tí ìdúkokò àbí terrorism tó bá ti kọjá 24 hours nílùú, pé ká lọ wo ìjọba tó wà lórí Lórí àlééfà.
lórí àlééfà.
Àti wàhálà lẹ́nu kìíní yẹn sí láti bóyá bíi 2010 ló ti ń le, ló ń le kó tó di pé ó débi tó dé yìí. Ó yẹ ká lọ bìjọba pé kí ló ń ṣẹlẹ̀.
Ṣé wọn ò rówó ra ammunition fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò ni? Now èèyàn sọ pé
Àbí ẹni tó kó ló kówó fún pé kó lọ ra?
Àbó òní ò rà ni.
Àbó òní ò rà.
Àbó òní ò rà tó kójú òṣùwọ̀n.
Àbó ẹni tó àbó òní ò tiẹ̀ mọ́ ń pẹ̀.
Àbí ò tẹ̀ mọ́
tó kówó fún pé kó lọ rà wá.
Nǹkan tó wà ń bẹ̀ pọ̀. So tí a bá bèrè oṣù 6, kódà ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Tí yóò bá wá dó pé oṣù 6 yìí ni tí apá wa ò bá káàkiri yìí, ṣe bí ẹ kó mọ̀ǹgà àwọn èèyàn wá lọ bẹ̀ nígbà tí wàhálà dé, wọ́n lọ sí Sierra Leone, wọ́n lọ jà, wọ́n lọ ṣe oríṣiríṣi. Tí agbára wa ò bá ká kápá àwọn ilé òkèèrè pé ẹ jọ̀ọ́ o, ibi tó dé yìí, ẹ gbà wá. Ṣùgbọ́n wọ́n ní tó bá fa gbùrù gbùrù àfagbó. Inú ìlú ìlà wà ni wọ́n ṣèwé rẹpẹtẹ pé àwọn kan náà wà nídìí náà ń ṣègbè lẹ́yìn náà ń fáwọn Boko Haram lówó. Kí ààrẹ bọ́ síta kó kà á kán mú wọn.
Ẹ̀bí ẹ̀ tán bá kúrò ń bẹ̀ náà máa
Wọ́n kọ̀ wọ́n ṣe yẹn nígbà tó lágbára láti ṣe é sí ṣẹ́ni tó bá dé ló máa ṣẹ́ni tó ń bọ̀ níjọba tá àti ìmọ̀ ṣóun ló fẹ́ ṣe ni. Tá bá ti ṣe yẹn tó jẹ́ pé òkè à, ìwọ lágbájá ló wà ń di ẹ̀, ìwọ làkàṣègbè ló wà ń di ẹ̀, ẹ̀rù á bà àwọn ọmọlẹ́yìn náà. Ẹni tó bá ń ṣe á pa àwọn ọmọlẹ́yìn. Mo wo ìkànnù, má jẹ́ dárúkọ, mo kó wo ìkànnù àwọn tó ń díje ààrẹ yìí, ó sọ̀rọ̀ tó mú tó mọ́gbọ́n wá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń lídìí yìí. Wọ́n ní ètò ààbò àti à ń jínigbé àti kìnnìkan kìnnìkan, pé báwo ló ṣe fẹ́ dẹ́kun ẹ̀. Ó sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, ó ní ṣe báwọn èèyàn náà wà ń bẹ̀, pé òun máa pè wọ́n fún dialogue, pé látọ̀dọ̀ ti bẹ̀rẹ̀ báyìí sọ pé òkè àwọn èèyàn kan báyìí, àwọn èèyàn kan báyìí, àwọn èèyàn kan báyìí ló wà ń di ẹ̀, pé òun á pè wọ́n fún dialogue pé kí lẹ fẹ́, pé nǹkan kan ló dẹ̀ fà á tó fi ń fa wàhálà, pé agitation ò kì í déédéé wáyé, pé tó máa ń fà á ni pé bóyá wọ́n marginalize àwọn àdúgbò kan, pé ó dáa, kí lẹ fẹ́.
Àwọn à ń pariwo pariwo, wọn dá wọn lóhùn.
Wọn Dáhùn, wọn á bọ́ síta pé òun á ṣe negotiation. So oṣù 6 tó fúnjọba láti negotiate pé kí lẹ fẹ́. Ààrẹ Goodluck Jonathan.
Ẹni tó máa wà lórí ìjọba fún oṣù 6 extension yìí, òun náà ló ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀ náà.
Wọ́n lè nǹkan tó ṣe pé nígbà tí ìjọba tí ó ti di pé à ń bèrè fóṣù 6 yẹn, ọ̀rọ̀ ti dojú gẹ́ nìyẹn, pé tó gbọ́dọ̀ tí mo sọ pé tó bá débi àti iṣu fùrọ̀ àlà. So tó bá oríta tó dé, ọ̀rọ̀ ti débi gẹ́ nìyẹn. Bóyá ó máa ní strategy tán máa lò ń gbà yẹn, bóyá ìtàn sọ yẹn náà, bóyá àwọn ilé òkèèrè náà máa pè pé tó abẹ́ dìbò, ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ kán máa bọ̀.
Tó tá ló máa nígbà tán bá gbébọn, tí ọmọ tàǹkì dúró, tí àwọn RRS tán dúró wá wá wá, tán ti fi nǹkan bo ara wọn, tán fi nǹkan borí, ló máa sọ pé òun fẹ́ jáde, òun fẹ́ lọ dìbò. Ìrẹ́rẹ́ yìí fún ẹgbẹ́ ní bàbá wa Mahmood Yakub ló ń ké wípé kí ìbò tó lè wáyé, àfi tó bá jẹ́ pé wọ́n rí ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò ètò mẹ́ẹ̀. Àwọn agbègbè wo ló ti wá mẹ́hẹ̀ jù? Àwọn agbègbè wo ló ti le jù? Tá a bá fẹ́ wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dàbí pé ó kọ́ kúrò ní North East, ó sún díẹ̀díẹ̀ lọ Central, North Central, North West, North West, ó wá sún wálẹ̀, bóyá wá sún wálẹ̀, ó wá kọrí sí North, I mean South East. Pàápàá jùlọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Anambra àti Imo ló ń gbóná yìrìyìrì jù.
And àpẹẹrẹ pé kinní yẹn ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Nígbà tí mò ń ṣàkàwé pẹ̀lú àwọn kan ní àárín ọ̀sẹ̀ pẹ̀lú lórí ọ̀rọ̀ pé ó máa wáyé, kò ní wáyé, bí mo ṣe ṣe yìí náà, bí bó ṣe là kalẹ̀ yìí náà ni mo ṣe là fún wọn pé kọ́mọ̀ pé kinní yẹn ń sún bọ̀ ni. Wọ́n wà ní South South East báyìí, then wọ́n ti dé South South lẹ́dọ́ lọ́kàn àwọn tó kó yẹn.
Náà fi kó kọ́ náà, wọ́n kó ọ̀gá lé.
Pé ká máa wò ó sìn, pé ká tó rọ́ṣẹ̀ 2 ń sìn, káwọn ará bíi kan máa wọ South West náà, àwọn ìlú tó súnmọ́ bí Oǹdó, bí Èkìtì, nǹkan kan tó súnmọ́
bẹ́ẹ̀. Wọ́n ti Oǹdó ti fara gbá, ó ti fara gbá dáadáa.
Torí bọ̀ báyìí, àbíkọ́ torí bògùn, nítorí pé ajé ṣe bí Èkó ni Èkó jẹ́, Èkó ò ní ṣe bí ẹnì kankan lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Bí abẹ́rẹ́ bá bọ́lẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á mú lẹ́kọ̀ọ́.
CCTV gbé ẹ látẹnubodè.
CCTV gbé Wọ́n á sì Èkó sì ń rí yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, Èkó lọ̀gá wà báyìí.
Ìyẹn táwọn èèyàn kan bá lọ tọ́ bọ àwòrán ẹ̀rọ káwòrán lẹ̀ kán lọ yí ní àkókò náà, tàbí tó bá tiẹ̀ ká, kán lọ edit ẹ̀, kán gbé kúrò ńbẹ̀, kán gé dànù.
Tó bá lọ tọ́ bọ kán lọ yí àkókò yẹn náà, So ó ń bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn, ó gbọgbọ́n nísìnyí tí wọ́n ṣe ń pariwo yẹn sí, ó dá bàbá yìí ṣe ń pariwo sí ìyẹn ni pé ó kọjá pé ó máa ìbò máa wáyé àdúgbò ò ní wáyé. Kékeré ni pé ọ̀rọ̀ bó máa wáyé, òfin ti gbà láàyè láti sún ọjọ́ síwájú. Ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sí, bàbá ti ń pariwo, ó yẹ ká pè mọ́ra gẹ́gẹ́ bí mo ṣe sọ bá ṣe ń bọ̀ pé kí ló rí. So intelligent report tóun ní lọ́wọ́, àwọn rí báyìí, òun rí báyìí, òun rí báyìí, wọ́n á lè gbá àwọn ẹ̀ṣọ́ àwọn alábòdìde bóyá ẹ lọ díbí o, ẹ lọ díbí o, ṣùgbọ́n dandan ìbò á lè fi wáyé.
A fi wáyé. Torí nǹkan tí ọ̀gbẹ́ni tí bàbá Mahmood Yakubu èyí tí ó ń kọ́ lóminú jù ni Ìpè tí bò bá wáyé, kó má yẹ pé òyìnbó mi ò tún jáde. Inconclusive là ń gbọ́ tẹ́lẹ̀. Àwa mi tó fẹ́ jáde lẹ́yìn ilé ìsìn torí Lẹ́yìn àti gbọ́ interim, inconclusive, àti gbọ́ nascent democracy.
kò gbọ́dọ̀ ju interim lọ. Ọ̀ya bóyá tenure elongation.
Bóyá tenure elongation ló máa wọlé bá nítorí bó ṣe ń bà bọ̀ yìí, ẹ̀ ń pẹ́ thirty one conclusive jù nígbà tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun.
Elongation ló máa
Ẹ ṣe pé wọ́n fẹ́ dàbí pé tọrọ fún kálí umbrella nígbò Nàìjíríà ni tí gbogbo bí ìpínlẹ̀ mẹ́ta ní ìlà oòrùn bá fi lè dìbò.
Ó ti tán.
Torí mélòó ni wọ́n ń bẹ̀?
Inconclusive.
Ìpínlẹ̀ márùn-ún bí mẹ́fà náà ní.
Márùn-ún péré.
Márùn-ún ni wọ́n. Ẹ tá a bá tẹ̀lé ká mú wọn south south, ṣùgbọ́n tá a bá wò kó jẹ́ pé méjì ní ò ráyè dìbò ní ìlà oòrùn, wàhálà ti dé.
Wàhálà
Kó má yẹ pé ẹni tó yẹ kán sún síwájú, kán mójútó kán má bàa sún síwájú, àbí kán mójútó kán fi sún síwájú, kán wá dìbò, á wá di pé ẹ dìbò níbi tí bí o kò sáyè, kò sí kankan. Ẹ yẹ kẹ́ ẹ ní pé kán pè mọ́ra kó ṣàlàyé pẹ̀lú ariwo tó ń pa yìí náà. Ṣé àti rí i pé ó yẹ ká gbé ìgbésẹ̀ ni? Torí láti ìgbà tí bàbá yìí ti ń pariwo, lẹ́yìn ìgbà tó ti ń pariwo, lẹ́yìn náà ní ti Ẹdó ṣẹlẹ̀, lẹ́yìn náà níjọba tún gbé ìgbésẹ̀ pé àwọn ọmọ máa gba toll gate ní afárá ẹlẹ́ẹ̀kejì ètò ẹ̀ṣẹ̀ sí tó gorí omi Niger kọjá.
Kọjá.
Àwọn àná sọ pé kò jọ bẹ́ẹ̀ sì tún ni stay at home yìí ó sì ń tẹ̀síwájú, no going out on Monday. Òbídè ti sọ̀rọ̀ jáde, ó lóun díje dupò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni, kì í ṣe fún Biafra.
Kì í ṣe fúnlẹ̀ Ìgbò.
Èèyàn wọn ń jáde àtẹ̀rí pé fún ìgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lè ti wà tẹ́lẹ̀ tá a kànú tán, ó ń ṣojú wa ní kòró báyìí. Òun ni ẹ̀yin ará ilé, kí nìkan tẹ́ ẹ rí sọ sí? Ẹ lè kàn sí wa, darapọ̀ mọ́ wa lórí 09057012081 lórí kíni ààrẹ alága INEC ó ní bí àwọn bá mójútó ọ̀rọ̀ ààbò, ó ṣeé ṣe kí ìbò má wáyé ní oṣù kejì àti oṣù kẹta. Ṣùgbọ́n abala ní kejì, àwọn apá kejì àfọ̀rọ̀wọ́ àwọn náà lẹ́nu wo tabalẹ̀ láti ilé agbára, nǹkan táwọn náà tún sọ, ẹ wá gbọ́ lórí ètò Ojúkojú. Ó sì ń tẹ̀síwájú, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Àti rí àti gbọ́ ti ṣàkọ̀tún, afẹ́gbọ́ ti ṣàkòsí báyìí ká tó bọ́ sáàárín. Mahmood ti ní kò lè wáyé tá máa mójútó ọ̀rọ̀ ààbò. Àwọn aráàlú náà sì rí i pé ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó gba kíni gbogbo ara báyìí ní ká mú sí i. Bóyá tó wà ń fa ni pé a ní intelligence report tó tó, ṣùgbọ́n èyí tá à ń rí gbọ́ tó oníròyìn fi ń tó wa létí, ó tó fún wa náà káwọn tó máa fimú fílẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n tó wá kó papọ̀ sọ́dọ̀ alága ètò iléeṣẹ́ ètò tó ń ṣe ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n báyìí o, ó yẹ fọn rere nínú ìjábọ̀ tí àwọn mínísítírì tó ń ṣe, ibẹ̀ ni bàbá Lai Mohammed tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ìròyìn ìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà náà wọ́n fi tó wa létí. Wọ́n ní ẹ gbàgbé, ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là wípé ètò ìdìbò yóò wáyé ní ọdún 2023.
Ọ̀rọ̀ bàbá wa Lai Mohammed, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé ìjọ ètò ààbò nílùú, ta ló wà ní ìkáwọ́? Ta ló wà ìkáwọ́? Ìjọba àpapọ̀ Ló wà.
ló wà.
Tá a bá dẹ̀ ṣíwèé òfin Nàìjíríà, àkọ́kọ́ nǹkan tó wà ń bẹ̀ ni pé ìjọba àpapọ̀, bóyá gómìnà, ká sọ pé láyà ààrẹ, pé ààrẹ, ìlérí tá ààrẹ ṣe ni pé òun á protect ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo dúkìá wọn. Ìyẹn lára àkọ́kọ́, because afẹ́dáṣẹ́lẹ̀, afẹ́kọ́lé iléeṣẹ́, iléèwé, afẹ́dá ilé ìwòsàn lẹ̀, nígbà tí ìlú bá rójú tó ráyè la máa ń ṣe.
náà máa dá lẹ̀.
Ọ̀rọ̀ Lai Muhammed tó jẹ́ bàbá wa Lai Muhammed tó jẹ́ agbẹnusọ fún ìjọba àpapọ̀, ó dàbí àti ọ̀rọ̀ olórí àjọ INEC tí ọ̀rọ̀ wọn fẹ́ máa takora wọn.
INEC tó Takora wọn.
Ọ̀rọ̀ wọn dàbí ẹni tó mú ẹdìyẹ dání, tó béèrè pé ẹdìyẹ tó mú ẹyẹ, pé ẹyẹ tó mú dání yìí, ṣókú ni Àbóyẹ.
Àbẹ́yẹ. àbáyé?
Tó bá sọ pé òyẹ ni, ó lè tẹ́ báyìí tá a kú. Tó bá ní òkú ni, ó lè ṣe báyìí tí yàn á fò. So ó ti proof wa wrong nìyẹn. So àwọn méjì ló yé inú àgbékalẹ̀ àti nǹkan tí bàbá wa Lai Mohammed gbẹnusọ fún ìjọba àpapọ̀ ni pé kò sí ohun tó jọ. Àwọn ti bá ọ̀rọ̀ ètò ààbò débi pé kò sí tó máa yẹ ìdìbò, ìdìbò máa wáyé. Àwọn náà rí ohun tó ń sọ. Ṣùgbọ́n ìbéèrè tá a bá kàn máa bi wọ́n ni pé ẹnu pé ẹni sọ pé ètò ààbò ti wà yìí náà ni wọ́n lọ kóyàn ní Ẹdó. Wọn ò dẹ̀ tó kóyàn lásán, wọ́n kó didi kọ́nẹ̀.
Owó gidi náà ti ń béèrè.
Wọ́n náà béèrè ₦620 million. Àdúrà nìkan tó máa gbà pé kọ́lọ́run jẹ́ owó tuntun.
kó lọ́mọ jẹ́ kán náà lo kán má lo oṣù 12.
Ẹ̀ kọ́ máa sọ pé owó tuntun náà tẹ̀ wá béèrè.
Kán mọ̀ lọ́dún kan, kó wà pé December náà máa tún wọn lẹ̀.
Níbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ẹdó sọ pé àwọn tó sọ pé 31 ni wọ́n kó, pé wọ́n parọ́, pé 21 ni wọ́n kó. Ìyàtọ̀ olówó àánú ẹ̀fà àti òjé.
10 Mẹ́wàá mẹ́wàá yàtọ̀ ńbẹ̀.
10 ló wà níbẹ̀. Ṣé àwọn 21 tó kó yẹn, ṣé wọn kì í ṣọmọ ẹnìkan? Ṣé oorun tó lè máa sùn irú ibi tó kọ́ fi wọ́n sínú AC, ṣé irú oorun tó ń sùn nílé wọn náà máa sùn bí tán wà yẹn? Ṣé irú ìpayà tó máa ní bẹ̀ yẹn, ṣé ó dàbí pé kán sùn nílé wọn? Pé because ẹni tí ẹni tó kó wọn sí láhàámọ́ tó ń béèrè owó, wọn ò tí mọ̀ bóyá àwọn tó kó wọn orí wọn lè yí lọ́la kan sọ pé wọ́n máa pa wọn dànù.
Kán pa àwọn dànù àlẹ́
So oríṣiríṣi ló lè ṣẹlẹ̀. So kí ìjọba tó bá sọ pé ààbò wà, ó ní ohun tí wọ́n ti rí. Tá a bá wo ìjọba tó wà lórí àlééfà yìí, ohun kan tó ṣèlérí fún gbogbo èèyàn jù, tó síwájú gbogbo ìlérí wọn ni pé ètò ààbò, pé kò ní sí wàhálà. Ṣùgbọ́n láàárín ọdún 4 yìí sìn, àbí ká sọ pé ọdún 8 sẹ́yìn, ẹnu ẹ̀ ni wọ́n lọ ń kó àwọn ọmọ sàǹkárà níbì kan, tó ń kó léyìí, tó ń kó kàǹkárà, tó ń kó kinní kan, so náà ń kóyàn káàkiri.
À ń kó kàǹkárà.
Àbòdẹ́wà náà ni gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ pé à ń gbọ́ pé wọ́n kó yìí náà, àti ìṣe la máa ń gbọ́ àlọ́ wọn. A kì í gbọ́ àbọ̀ wọn.
Àgbábọ̀ wọn. Ètò ìṣẹ̀lẹ̀ ní Ondo State tó lọ pa gbogbo wọn nílé ìjọsìn.
Nílé ìjọsìn.
A kàn gbọ́ pé wọ́n dìde, wọ́n lọ, àti rí pé àwọn tó ṣiṣẹ́ yìí o, a ti mú wọn, àti
A kàn gbọ́ pé a ti mú wọn o, a ti ṣe báyìí fún wọn, kò tí ì sí ń bẹ̀. Tẹ́dó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn sì ń gbóná lọ́wọ́ báyìí sí.
Lọ́wọ́lọ́wọ́.
Àtúngbọ̀n kankan. Wọ́n dẹ̀ sọ fún wa pé kò sí wàhálà, ètò ààbò wà. Ọmọ Nàìjíríà ní ìdánilójú lọ́wọ́ wọn láti sọ fún wa pé lóòótọ́ ètò ààbò wà.
Kí ló wáá fà á tó rí pé ọ̀rọ̀ ètò ààbò ó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bí tá a bá dé lọ́wọ́lọ́wọ́ yìí? Tó tàbá gbàgbé, wọ́n ní pé olówó kan tó máa ń yà sílẹ̀ sọ́tọ̀ fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan, security vote. Ibo ni security vote yìí ń lọ? Kí ló yẹ kán lò fún? Bóyá kí náà lò fún? Tó bá láwọn tiẹ̀, bóyá pọ́wọ́ wọn ló ń dé sí, ṣé kí náà lò fún? Tó bá ń lò, ibo náà lò sí?
Ibi tó yẹ ká máa bira wa nìyẹn. Gómìnà ìpínlẹ̀ Wike, nígbà tó ìjà dé,
orin dòwe.
Oríṣiríṣi àṣírí tá a kì í gbọ́ là ń gbọ́. Ìjọba ò kì í ṣe olórí kò kì í ṣe nǹkan tó tọ́ ọmọlẹ́yìn lẹ́yìn rí. Bó ṣe kó ṣe tó fọmọlẹ́yìn náà ò ṣe dáadáa ni. À ń pariwo bàbá Buhari báyìí sìn, tí bàbá bá lọ sìn, á tún mọ̀ pariwo ẹni ẹ̀ náà ni.
tẹ́lẹ̀mí débẹ̀,
Àwọn kan àtọ́ yẹ pé àwa gangan la jẹ̀bi ẹ̀ fún ara wa, ṣùgbọ́n ọrùn ìjọba la máa ń La máa ń tì í sí.
tì í sí.
Now, àwọn owó kan wà tán máa ń gbà fún, tán máa ń pín fáwọn state kọ̀ọ̀kan. Ìgbà tí jáde tó rí ń dòwe ní Wike pariwo síta pé owó báyìí báyìí wọ́n pín báyìí báwọn àdèrè àwọn project tí ọ̀gbẹ́ni yẹn ń ṣe dáadáa tó ṣe káàkiri káàkiri títí di bí ijọ́ 3 mi sẹ́yìn ló sì ń commission project tó dẹ̀ ń pe ọmọ ẹgbẹ́ PDP wá, ó ń pe ẹgbẹ́ mi náà wá pé ó yá, ẹ wá commission, ẹ wá wo nǹkan tí òun ń ṣe. Ìyẹn dá padà sórí issue security Gbogbo gómìnà kankan ló ń gbà, ṣùgbọ́n majority wọn ò kì í lo owó yẹn fétò ààbò.
owó tó ń gbà yẹn, security tó ń gbà yẹn.
Gẹ́gẹ́ bí òfin nípínlẹ̀ kan, chief security officer ń bẹ, governor ni.
Òun ni Gómìnà.
Bóyá dẹ̀ ṣe wá dé gómìnà yẹn, díẹ̀ náà ṣe ń fún ní owó yẹn bọ̀, torí pé wọn kì í lò ó bó ṣe yẹ kí wọ́n Kí wọ́n lò ó.
lò ó. Kí nìkan tó yẹ kán lò ó fún? Ṣé kán fi ra nǹkan ìjà ogun ni, àbí kán fi máa sanwó fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àbí kán fi ṣe CCTV sílùú, àbẹ̀wò, àbí títì?
Mo sọ̀rọ̀ kan nínú àwọn tó ń díje pé ìkànnì wọn wá sórí program kan, wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ètò ààbò báwo lè fẹ́ ṣe. Ó ṣe àlàkalẹ̀ kan. In fact, ìpínlẹ̀ Anambra náà ó wà níbi tán fi bí Anambra àti state kan wà tí wọ́n fi ṣe àpẹẹrẹ pé báyìí lòun ṣe fẹ́ ṣe.
Mo wá rí òye ibi tí security votes yẹn tó ti máa work fún governor. Ó ní Anambra ní 180 communities lónìí yẹn, ìlú kéréje kéréje kéréje, pé ó mì pé àwọn ọba tó wà níbẹ̀ yẹn àbáwọn olórí ìlú nǹkan kan, gbogbo wọn jẹ́ 180, pé irú ìlú yẹn tí yẹn bá fẹ́ ṣe ètò ààbò ńbẹ̀ yẹn, pé community policing, irú àwọn ẹ̀yà Àmọ̀tẹ́kùn, irú àwọn neighborhood watch tó wà lẹ́kọ̀ọ́, àwọn regional kankan àbí àwọn vigilante nǹkan kan tó wà ládùúgbò, pé àdúgbò kọ̀ọ̀kan wọ́n á set up security outfit fúnra wọn.
Regional ṣé kìí ṣe
Àwọn náà mọ̀ pé ok, àwa security o, ẹ jẹ́ ká máa sọ handkerchief mọ́ ká fi mọ́ra wa. Àwọn náà máa bìyẹn láàrin ara wọn. Olórí ìlú yẹn á pè wọ́n jọ síbẹ̀ pé tó ó yá, inú community kan, agboolé mẹ́fà ló wà ń bẹ̀, ẹ mú aṣojú méjì méjì wá. Wọ́n á kó ọ papọ̀. Àwọn á jẹ́ pé àwọn tó ń gbélé dáadáa, àwọn nǹkan tó kù díẹ̀ káàtó nìyẹn. Ibi tí ọ̀rọ̀ state policing àbá àwọn community policing tó ti fẹ́ wúlò lélẹ́yìí. Now NPF tó bá gbàyàn, wọ́n á gbàyàn láti Kaduna, wọ́n á wá bí wá sínú Agége. Ibo ló mọ̀ ọ̀nà Agége? Ṣùgbọ́n tó bá gba ọmọ Agége sínú Agége, wọ́n mọ iye ara wọn. Tó bá rí àlejò tó ń lọ, tó ń wọ̀, tó wò sára ẹ̀ ò balẹ̀, wọ́n á pè pé lágbájá, ibo lélẹ́yìí?
Ó sọnù ni. Ó sọnù ni.
Ó sọnù ní, kí ló ń wá? Ibi bá ti ṣe mẹ́mẹ́, wọ́n á yà pé ẹ̀wò, wọ́n á ṣàṣẹ ẹ̀, wọ́n á rí pé eléyìí dẹ́n bí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò gan, tọ́rọ̀ ẹnu ò bá ti dá ṣáká, wọ́n ti mọ̀ pé eléyìí ọ̀daràn ni. Tó bá fà lé ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n tó fọ̀rọ̀ wá lẹ́nu wò dáadáa, á jẹ́wọ́ nǹkan tó wá tó wá ṣe ládùúgbò.
Ká tó tẹ̀síwájú Ẹ pẹ̀lú nǹkan tí wọ́n sọ yìí pé community policing àbí ọlọ́pàá agbègbè tí wọ́n sọ yìí, neighborhood wà, ó wà lẹ́kọ̀ọ́, ó wà nípìnlẹ̀ Èkó. Tí ẹnikẹ́ni tó bá mọ̀ wọ́n pẹ́pẹ́ iná lẹ́sìn wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ a fẹ́ bá yín sọ̀rọ̀, a fẹ́ bá yín ní gbólóhùn ọ̀rọ̀, ẹ lè kàn sí wa lórí 09057012081 nípa community policing. Ojúkojú nínú òṣèlú ní gbogbo àlà ń wójútùú ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ètò tí ó mẹ́rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ti wò ó, tí ìpínlẹ̀ Èkó bá gbé gbèsè, tó bá gbèsè tó dáa ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ wọn á tẹ̀lé ìyẹn tó bá fẹ́ sòótọ́ nínú nǹkan tí wọ́n ń ṣe. Eléyìí ni mo ní kí n fi tó yín létí ná ká tó tẹ̀síwájú, bàbá wa.
So bí mo ṣe ń sọ lọ, 180 communities ó wà nínú Anambra. Now gbogbo ẹ̀ ló ní olórí kọ̀ọ̀kan. Ẹ pé àwọn èèyàn ládùúgbò pé òkè lágbolé kọ̀ọ̀kan nísìnyí, tá a bá fẹ́ gbàwé ọmọ nílùú tá a máa ń gbà yẹn, state of origin, wọ́n á bèrè pé compound wo ló ti Wá.
Ló ti wá.
Kò wá sí ìlú kan, bá a dé Ògùn State, bá a dé Ọ̀ṣun, bá a dé Ọ̀yọ́, bá a dé Oǹdó, tí ò ní community, tí ò dẹ̀ ní agboolé kìíní kan compound, Ọláyọdé compound, Bákàrè compound, kìíní bí gbogbo ẹ̀ ṣe máa wà nìyẹn. Ní compound kọ̀ọ̀kan, wọ́n á wá láṣojú méjì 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 akárí gbogbo compound. Ó mì pé nínú community yẹn, kò tí ì sí family tí ò ní representative nínú security summit yẹn, security outfit yẹn. Now wọ́n á wá lọlé baálẹ̀, àbí wọ́n á lọlé ọba, so àbí wọ́n á lọlé adélé ọba, àbẹ́ni tó bá jẹ́ olórí ìlú bẹ́ẹ̀, á kó wọn jọ. Ok, á wá sọ fún wọn pé tó ẹ̀yin lẹ fẹ́ máa secure ìlú yìí, báyìí fẹ́ pin lélẹ́yìí, à ní kẹ́ ẹ má ṣiṣẹ́ òòjọ́ yín. Ẹ̀yin mẹ́fà ẹ wà láàárọ̀, ẹ̀yin mẹ́fà ẹ wà lọ́sàn-án. Bẹ́ẹ̀ tó wà láàárọ̀ àtọ̀sán yẹn náà, láàárọ̀ yẹn náà ẹ tún pín ní wákàtí wákàtí. Ẹ sọ handkerchief dání kẹ́ fi mọ́ra yín. Wọ́n á máa rìn káàkiri. Inú owó security vote tó ń fún governor yẹn, owó yẹn ló gbọ́dọ̀ fóòtù sí gbogbo àwọn àdúgbò.
Àdúgbò.
Àbó máa wà. Tó bá rálejò, wọn á mọ̀ pé àlejò lélẹ́yìí.
Àbó máa wà. Lélẹ́yìí.
Àwọn nǹkan tó kù díẹ̀ kí àwọn governor yẹn ṣe tí wọ́n ṣe nìyẹn. Máa bá ti gbowó yẹn sápò, wọn á kàn kó sápò tí wọ́n.
Òṣèlú náà fi gbogbo ẹ̀ ṣe náà ni Irú gbogbo wọn tó ń dá sílẹ̀ káàkiri, wọ́n tún sọ ń gbà kan nípa Àmọ̀tẹ́kùn, òṣèlú ni wọ́n ní security network Ebube Agu, ọlọ́ṣèlú náà fi ṣe.
Òṣèlú ló dẹ́kun.
Tí wọ́n bá gbé ìgbésẹ̀ tó tọ́, tí wọ́n tó lọ́nà tó tọ́, irú Àmọ̀tẹ́kùn sin gbogbo ilégbèmọ̀ aṣòfin ní ìwọ̀ oòrùn náà fọwọ́ sí i. Bó ti jẹ́ kí wọ́n tó máa fi lọ́lẹ̀, àwọn gómìnà kan ò yọjú ní wọ́n dẹ̀ ní ìdí ńgbà tán ṣàlàyé, wọ́n yìí ń ronú bí wọ́n ṣe máa da àwọn ètò ẹ̀dá sílẹ̀, ètò ti dá sílẹ̀, wọ́n ṣe máa dá papọ̀ mọ́ ètò ẹ̀dá sílẹ̀ fún gbogbogbò ní ti ìwọ̀ oòrùn ni. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
A ti ń sọ látàárọ̀ lórí kíni ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ yìí tí ó di fà á kájà a máa dì í àní dì í. Tẹ́ bá fẹ́ ká dì í, ètò ààbò ó mẹ́hẹ, ó sì lè ṣàkóbá fún ìdìbò tí a bá lọ dì í láì jẹ́ pé mójútó ọ̀rọ̀ ààbò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Mahmood jáde, alága iléeṣẹ́ INEC, a jẹ́ pé ó ṣeé ṣe kí ìdìbò kó di prolonged, extend, àbí èwo lẹ fẹ́ pé a ní ká mú inconclusive kúrò, torí ọ̀pọ̀lọpọ̀ ni ò ní dí àwọn agbègbè, ó ṣeé ṣe kán má dìbò, pàápàá jùlọ láti ìlà oòrùn Nàìjíríà wá. Eléyìí là ń sọ, ó ti ní pé báyìí ni, ṣùgbọ́n ìjọba àpapọ̀ bóyá wọ́n tàn wá ní àmọ̀gbésẹ̀ tán gbé, bóyá wọ́n sì tàn wá àmọ̀gbésẹ̀ tán gbé, wọ́n ní ká mú ọ̀rọ̀ yẹn kúrò pé ìbò kò máa wáyé ní oṣù kejì, 25th of January, oṣù February, wípé ìbò ààrẹ àti ilé ìgbìmọ̀ aṣòfin títí rep àti senate wọn ló máa wáyé ní ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìgbà náà, tí ìjọba ìpínlẹ̀, gómìnà àti àwọn aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin náà ó máa wáyé gẹ́gẹ́ bí tó fi tó wa létí. Ṣùgbọ́n báyìí o, pẹ̀lú nǹkan tí wọ́n ń fà láàrin ara wọn yìí, a lè dẹ́nikẹ́ni lẹ́bi, oníkálukú wọn mọ nǹkan tí wọ́n jẹ síkùn tán fi láwọn yó. Ẹ jẹ́ ká wá wò báyìí ọ̀nà láti jẹ́ kí ètò ààbò gbòòrò sí i lásìkò ìbò ọdún 2023. Ìbá pé lẹ́yìn ìbò 2023 gan, ọ̀nà láti jẹ́ kí ọ̀rọ̀ ààbò kó gbòòrò sí i, èmi ìbá ní àwọn tó ń polongo fún wa, bó tẹ̀ jẹ́ pé wọ́n kọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ wá láti sọ̀rọ̀, torí àwọn máa ń béèrè béèrè kan, ẹ màá ṣe títì fún ẹ, màá ṣe ná, màá ṣe omi.
Báwo ló ṣe ṣe?
Ọ̀rọ̀ ASUU ò ní strike mọ́, ọmọléèwé ò ní jókòó sílé mọ́, àlẹ́ ẹ̀ sọ dáadáa. Ṣùgbọ́n ààbò gbogbo tẹ́ fi ń polongo ní gbogbo ìgbà yìí, ó ti sú wa. Wọn tá a fẹ́ òun ni bí oúnjẹ ṣe máa wà lórí tábìlì, kì í ṣe pé fún wọn ní face cap àti t-shirt nígbà polongo ìbò, òun là ń sọ. Kì í ṣe pé fún wọn ní òróró 1 litre àbí 2 litres àti ìrẹsì 1 kg àbí 2 kg, òun là ń sọ. Àbí ńgbà tán ṣe rálì fún ìwọ́de, àwọn náà kú tó ń dáwó dẹ fún wọn ní bọ́ǹsì, fúláwà tán pò wọ́n kinní kan àti ẹlẹ́rìndòdò, ẹ̀mí ọ̀tẹ̀ fún ẹlẹ́rìndòdò, omi lásán náà fún wọn. Ìyẹn kọ́ là ń sọ. À ń sọ pé ọ̀nà wo la fẹ́ gbà tí ọ̀rọ̀ ààbò tó fi máa gbòòrò sí láàrin wa. Àwọn tẹ̀ ń fún ní nǹkan yìí, tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tí wọ́n fẹ́ fún wọn àbí fún ẹbí wọn, àwọn náà ló máa pàpà máa jíra wọn gbé, tí wọ́n á tún máa béèrè owó tẹ́ máa fi gbà wọ́n sílẹ̀. Ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ ààbò, wọn náà wọ́n sọ ọ̀rọ̀ yìí mọ́ lórí ìbò lè wáyé tí ààbò tí ò bá bọ́ sójú kò ní àjọ alátòdìbò ń sọ. Ìjọba àpapọ̀ ní àwọn ìjọ ti rí i ṣe lórí ọ̀rọ̀ ààbò kó tó di pọ́n sọ pé ẹ má wò, ẹ fọkàn balẹ̀, yóò wáyé.
Wọn àti rí ṣe, tán bá rí ṣe ni.
Pẹ̀lú àlàkalẹ̀ tẹ́tí ẹ̀ làkalẹ̀ yìí.
Tán bá rí ṣe ni, n tó ṣẹlẹ̀ lẹ́dọ̀ yìí kò ní ṣẹlẹ̀. A dẹ̀ ń sọ bọ́gbà tá ti bẹ̀rẹ̀ ètò yìí pé kò ń ṣe ní tọ́gbẹ̀ni ti ń pariwo, bọ́gbẹ̀ni yóò bá dẹ̀ pariwo, kò ń ṣe ní tí gbogbo aráàlú ti mọ̀ pé ìlú yìí ò rọgbọ.
Kò rọgbọ.
Àwọn èèyàn tó jí gbé tó ń béèrè owó lọ́dún yìí, a lè káyé wọn. Lákọ̀ọ́kọ́ ká béèrè wa, àwọn òun náà ń jí wọn gbé, wọ́n ń béèrè owó, àwọn fẹ́ yé báyìí lọ́mú yé báyìí wá, bó ni wọ́n ń gbowó yẹn sí? Àkáǹtì wọn náà ń gbà sí? Inú ìlú yìí náà ń gbà tí owó tuntun jáde yìí náà là ń gbọ́ táwọn kan sọ pé kíjọba jọ kọ́ fáwọn láàyè, àwọn sì lówó nú gbó. So àwọn ẹ̀gàn ló ó ti wá dàbí pé àwọn ẹ̀gàn ló wá ń ṣèjọba báyìí. Ibi tó wá dé yìí sí, wọn tí ì rí ṣe. A dẹ̀ gbọ́dọ̀ dìbò. À ń sọ̀rọ̀ pé oṣù 6 pé bóyá tó bá sún síwájú, kí ni assurance pé security tí ò sí sí iná láàárín oṣù 6 yẹn máa wà?
ó máa wà
So ìpèníjà ti dé fún gbogbo wa. Àyà ti bẹ́lẹ̀ báyìí, ó ti bẹ́ séré. Wọ́n dẹ̀ ní àìfẹ̀sọ̀kébòsí láìrẹ́ ní bá wa jó. Tó bá pariwo ìbò sí o, àwọn èèyàn sá lọ. Tó bá bẹ̀rẹ̀ sí kọrin pé ìbò sí o, ìbò sí o, àwọn èèyàn bẹ̀rẹ̀ súnmọ́ ẹ pé àtó wọn á bẹ̀ sí bá ẹ jó. Bọ̀bọ̀ ẹ bàbá yìí, ìyẹn bàbá alága INEC, ó ti pariwo síta báyìí fún wa. Bàbá dẹ̀ wọ àwọn àlàkalẹ̀ tí mo ṣe ń sìn pé I need the community involvement lórí kinní yìí. Àmọ́ ìyẹra wa ládùúgbò, àlejò kan ò lè dádúgbò ń sìn ká má mọ̀.
Bẹ́ẹ̀ mi ò tiẹ̀ mọ, ẹlòmíì àmọ́.
Ẹlòmíì àmọ́. Tí ẹlòmíì bá dẹ̀ ti mọ̀, tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀, àmọ́ tó bá tún bá wọn bẹ̀ pé kí ló ṣẹlẹ̀ ká tó mọ̀, wọ́n á béèrè ibi tó ti wá. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ dádúgbò ni, wọ́n á tẹ̀lé ibi tó ń gbé pé ẹ ò gbadé síbí báyìí, ń gbọ́ iṣẹ́ wo ló ń ṣe, báwo ló ṣe débí.
Bó ṣe wà yín sìn, ó ti di pé tó yẹ pé a kàn ń sọ ní wọn bá pé torí nǹkan tí bàbá yẹn sọ nínú àlàkalẹ̀ tó là ní pé tábà wo ń sìn, ìbò kú bí bóyá 40 ọjọ́ àti bí ọjọ́ kan àbọ̀jọ́ 2 báyìí. Tábà wà lálẹ́ tó là ní pé ó ní tí kinní yìí bá ń tẹ̀síwájú, pé tí bò bá fi lè kó oṣù kan tí kinní yìí ò yí padà,
Òun ò ní lọ o.
Pé Ìbò ò ní wáyé.
Ìbò ò ní wáyé o.
Ó ti fọjọ́ sí ìjọba láàárín ọ̀sẹ̀ 2 wọ́n lè dẹ́kun gbogbo kinní yìí.
Ẹ jẹ́ ká wò báyìí, wọ́n lè dẹ́kun ẹ̀. Ibi a ní pé ibi tó ń gbóná yiriyiri lọ́wọ́ tá a wà yìí, ìlà oòrùn ni.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe ń bá a lọ yìí pẹ̀lú sit-at-home, ìyẹn wàhálà tí IPOB, Ohanaeze àti ẹ̀mọ́ ibi tán dúró sí, ṣùgbọ́n dàpọ̀ àwọn nífẹ̀ẹ́ sí pé kíbò wáyé.
Kíbò wáyé.
Torí Peter Obi sọ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lòun Kì í ṣe ti Biafra.
òun ṣe.
Ìwọ̀n ibi tó ti kíní ti ń gbóná jù, tá a bá mú Anambra, àmú Enugu, àmú Imo, ìpínlẹ̀ mẹ́ta nínú márùn-ún, ǹjẹ́ a lè rí ṣe ń bẹ̀?
Ìjọba lè rí ṣe.
Àwọn oníjọba ṣe bọ́n gómìnà wọn?
Àwọn máa kọ́kọ́ bẹ̀ lórí àwọn gómìnà yẹn. Gómìnà yẹn, ibi tó wà níbẹ̀ ni pé òun ni mo sọ lẹ́ẹ̀kan yẹn pé kò sí ọba, ìjọba ìjọ àwọn ọlọ́ba ni, àtijọba àtàwọn gómìnà níbi tọ́rọ̀ dé yìí sìn.
Ó yẹ kán jọ ṣiṣẹ́ pọ̀ ni.
Wọ́n jọ ń ṣèlú ni, ó wáyé kán tó jọ ṣiṣẹ́ papọ̀ sí. Òun ló bá ń sìn àtàwọn tó ń lọ pọ̀ ààrẹ àtàwọn tó ń lọ pọ̀ gómìnà, wọn ò lè ṣe ká má lọ sọ́dọ̀ àwọn ọba. Lábẹ́ àwọn ọba yẹn, àwọn baálẹ̀ kan wà ń bẹ̀. Àwọn ọba yẹn mú àwọn baálẹ̀ yẹn. Lábẹ́ àwọn baálẹ̀ yẹn, àdúgbò kọ̀ọ̀kan ló lórí.
Community CDC.
Community yẹn, wọ́n ní àwọn baálẹ̀ náà mọ̀ wọ́n. Gbogbo náà register ní local government. Now, àwọn state mẹ́ta yẹn, báwo la fẹ́ rí ṣe? Kí ààrẹ kó pe àwọn ẹ̀ka ètò ààbò kọ̀ọ̀kan tá a ní, kó pa àwọn navas, kó pa àwọn army, kó pa àwọn air force, kó pa ọlọ́pàá orí ilẹ̀, kó wá kó gbogbo wọn jọ. Tọ́ ìlú mẹ́ta yìí ń gbóná, kí la fẹ́ ṣe? Kó pa àwọn governor wọn, kó pa àwọn commissioner of police tó wà ń bẹ̀, kó pa àwọn divisional DPO kankan, kó pa IG, kó kó gbogbo wọn jọ, kó pa àwọn lọ́balọ́ba síbẹ̀, kó pa àwọn baálẹ̀, kó pa àwọn olórí àdúgbò kọ̀ọ̀kan, kó wo iye community.
Kó pe IG, àti AIG àti IG, Olórí ọ̀dọ́.
À ń sọ pé 180 communities ló wà ní Anambra.
Anambra.
Kó pe wo àwọn olórí àwọn community leaders yẹn pé tó ìlú ìdọ̀wọ́ yìí, táwọn bá gbọ́ pẹ́kẹ́, à ń bọ̀ wá gbé yín. Àwọn náà lọlé wọn lọ dẹ́rù àwọn èèyàn, kọ́ wá fún wọn lówó.
Tí wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn pé Nígbà tí wọ́n ní kó máa ṣe, ṣé wọ́n owó tí ṣé owó wà fún wọn láti ṣe?
owó láti ṣe.
Kí làwọn nǹkan tó yẹ kán rà fún wọn tó máa fi
inú owó security vote tán fún Tán fún ìpínlẹ̀, kíjọba pè wọ́n, ṣówó yẹn ò tó ni?
ìpínlẹ̀.
Tí ò bá tó, kíjọba fún wọn lówó sí kọ́dẹ̀ mi ṣọ̀kan pín owó yẹn, owó yẹn désàlẹ̀, kọ́ má fi òṣèlú ṣe. Ẹgbẹ́ PDP ló ń rúlù ńlù yìí, ẹgbẹ́ APC ni, ẹgbẹ́ APGA ni, ẹgbẹ́ Labour ni, wọn ò nídìí yẹn.
Local government wọn, local government chairman wọn APGA ni.
À ń sọ̀rọ̀ ẹ̀mí níbi tó dé yìí, àtẹni tó fẹ́ gbépò ààrẹ, àtẹni tó fẹ́ gbépò gómìnà, ìgbà tí ìlú bá tòrò ni wọ́n sọ pé fẹ́ súnbò síwájú. Oníyà àwọn lọ́wọ́, oníyà àwọn tó ń díje láfẹ́ jẹ́ ìtọ́jú ní ìfẹ́ tó wà nílẹ̀ yìí.
Torí ọ̀pọ̀lọpọ̀ ti náwó lọ.
Tó bá fi oṣù 6 yẹn sí, ṣoṣù 6 yẹn, ṣé wàá lọ sùn sínú ilé?
Ó tún máa tẹ̀síwájú.
Á tún tẹ̀síwájú ni. Bóyá owó májẹ̀másùn, owó gúrúmì ló ń gbà tó ń gbé tó fi ń ṣe. So ó kà wọ́n náà. Tó bá pé kán pé gbogbo wọn, ká pé ro wà, ìjọba lè ṣe láàárín ọ̀sẹ̀ kan tó bá ti lówó nú, kọ́ dẹ̀ pé wọ́n pé tó ẹ̀yin olórí kọ̀ọ̀kan, ó yá, ẹ lọ sádùúgbò yín, ẹ lọ police àdúgbò yín. Wọ́n á pa àwọn olórí ilé kọ̀ọ̀kan, wọ́n á dà wọ́n sí. So wọ́n á máa ṣe lọ́sàn-án, wọ́n á ṣe lóru. Tó bá ti lálejò tó kó fìrí ẹ̀, àwọn tá à ń sọ yìí pé ẹ kíní kan kíní wọn wọ̀ lúgìrì.
Ẹ tẹ wo tírú ti train station yìí, ibùdókọ̀ ọkọ̀ ojú irin àdúgbò ni, kò sí police station gan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún wa.
Kò sí bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ṣẹ̀dálẹ̀ náà ni.
Tuntun náà ṣẹ̀dálẹ̀. Ibi táwọn èèyàn gbọ́kànlé ń sìn tí pé tó safe ń sìn nìyẹn, tí gbogbo àlà ń wọ̀ láti Èkó lọ sí Abẹ́òkúta, lọ sí Ìbàdàn. Ibi tí àwọn èèyàn gbọ́kànlé ń sìn pé tọ́nà ò bá dáa, ẹja máa gba ibà yìí sìn, ibẹ̀ tún náà tún ti ń jáwọn èèyàn tọ̀mọ́ yẹn. Ṣé gbogbo wa la ní agbára àti fi gun ọkọ̀ òfurufú?
Ọkọ̀ òfurufú.
Ọkọ̀ òfurufú náà ò safe o.
Kò sí kò.
Ẹni bá ń land ní Kaduna, tó ń bọ́lẹ̀ ní Kaduna airport, á mọ̀ pé ata tó yọ̀ dùn pé òun jáde nínú Kaduna airport báyìí, ó fẹ́ máa lọ sáàrin ìlú báyìí. Ibi tó fẹ́ máa gbà, tó máa gbà kọjá báyìí, àárín àwọn bandits ni. Ẹni tọ́lọ́run bá kó yọ nìkan ni.
Ó dẹ̀ ní orí kó yọ ó dilé.
Níbi tó dé yìí sìn, àpérò wà. Àpérò yẹn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ state mẹ́ta yẹn, torí kékeré má gbàgbé pé àwọn tó wà ní kìnìún náà gbọ́n. Tó bá focus state mẹ́ta yẹn, Gbogbo Nàìjíríà ni kán gbogbo àwọn governor kan ṣàpérò.
wọ́n á tún sún síbòmíì.
Ẹ̀yin lórí ìlú yín, ẹ pa àwọn lọ́balọ́ba, àwọn lọ́balọ́ba á pa àwọn baálẹ̀, àwọn baálẹ̀ á pa àwọn ìjòyè, wọ́n á pa àwọn olórí ilé. Tẹ bá ti lálejò, ó yá. So kọ́dẹ̀ wá ìfún ibi tó dé yìí gan, The general one gan láti national conventional police gangan látòkè ní NPF gan, ọgbọ́n wà. Àwọn ọmọ onílùú, ẹ dá wọn padà sílùú wọn, local government wọn. Kò sí local government tí ò ní ọmọ lọ́lọ́pàá, kò sí local government tí ò ní ọmọ lámì. Ibì kan náà ti bì, ẹ lọ wo records wọn. Àwọn ọ̀nà àbáyọ níbi tó dé yìí nìyẹn.
Ó kò ṣe kán wá lọ síbẹ̀, kán lọ máa ṣiṣẹ́ ni, àbí kán lọ ṣe àpérò pẹ̀lú àwọn èèyàn wọn?
Tó bá ti ń ṣàpérò àpérò àwọn onígómìnà, àwọn onílọ́balọ́ba, àwọn oníjòyè ìlòyè, àwọn oníbaálẹ̀ kankan, tó bá ṣe yẹn tán, kán wá restructure àwọn ọmọ aládùúgbò yẹn níwọ̀n bá pé ìbò ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí, torí ìyẹn ní nǹkan tó jẹ wá lógún sí abẹ́ lólórí tuntun, kán dá gbogbo wọn padà sí local government wọn síbẹ̀, kán lọ lé.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ìbò 2023. A mọ̀ bóyá a máa dìbò ní February àti March, bó tẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ ní kò ní tẹ́ ẹ̀ bá ṣe lè ó lè má wáyé, nǹkan ní ẹ̀fọkànbalẹ̀ yóò wáyé. Àwa ń là kalẹ̀ lọ́lọ́kun òjọ̀kan ọ̀nà tá a fi lè rí ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ààbò wa, torí ọ̀rọ̀ ààbò ní iléeṣẹ́ elétò ìdìbò tó tẹnu mọ́ ọ̀nà dìmọ̀. Gbogbo ìgbà tá a bá sì fẹ́ dìbò lọ̀rọ̀ yìí máa ń wáyé. Ó yẹ wá ti dàbíi pé ó wá daṣọ eégún ẹ pé gbogbo àti wọ́n ti fẹ́ ṣọdún la gbọ́dọ̀ dáṣọ ẹ̀. Ṣé wá dàbí pé àwa ní èrò láti yí ọ̀rọ̀ yìí, àhesọ yìí padà ní gbogbo ìgbà tí ìbò bá ti ń bọ̀ ni? Ẹ má gbàgbé bàbá wa Kúkà, ọ̀rọ̀ tó sọ lópin ọ̀sẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún lórí ẹ̀rọ máwòmáwòrán kan. Lára nǹkan tó sọ, ó ní pé infrastructure dáa, kì í ṣe pé kò dáa, ṣùgbọ́n kí ní àǹfààní infrastructure tẹ́ gbé kalẹ̀ tó jẹ́ pé aráàlú ò rí nǹkan ṣe, ọ̀dọ́ ò rí nǹkan ṣe, ọmọ wà níléèwé, àjọba sì ń wá lóòrèkóòrè, à á ṣe títì, à á ṣe iná, à á ṣomi. Àwọn iléeṣẹ́ wa lọ́lọ́kan òjọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ wa tó yẹ ká ní ló ti di kíni, abandoned companies. Ara ẹ̀ ní Àjàòkúta, Òṣogbo, Ìwòpin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ti di pé wọn ò fọwọ́ kàn mọ́, ó kàn wà ń bẹ̀. Wọ́n ń gbégbèsè láti tà á kó di ta aládàáni. Àwọn wo náà fẹ́ tà á fún? Ṣé kìí ṣara wọn ni? Àwọn wo tó bá tún wá tà á, ṣé kìí ṣe àwọn ọ̀rẹ́ wọn ni? Iná tó ló máa dúró déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀kan lára wọn, ọ̀pọ̀lọpọ̀ lára wọn, alága iléeṣẹ́ tó ń kó ẹ̀rọ amúnáwá òní. Bí ò bá jẹ́ pé òun, ọ̀pọ̀lọpọ̀ lára wọn ló ń gbé kékeré kékeré wo orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá tẹ̀fẹ́ kí ọ̀rọ̀ náà kó lójútùú, ṣé àwọn ènìyàn máa jẹ́ kó ṣeé ṣe? Eléyìí la gbéyẹ̀wò lórí ètò kíni, Ojúkojú nínú òṣèlú. Tá a bá fẹ́ dìbò tó máa nítumọ̀, tó máa fẹsẹ̀ múlẹ̀, tó máa pẹ́ láàrin wa, ẹ fọkàn balẹ̀ fún kinní kan: ìbò tá a bá dì, ó máa di kíkà. Ṣùgbọ́n náà láti wá dìbò tó máa di kíkà, òun là ń gbéyẹ̀wò báyìí, nítorí pọ́n ní èrò ètò ààbò ó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Á ní jù báyìí lọ lórí ètò Ojúkojú lónìí. Èmi Adéjọkẹ́ òfin lè dágbére o, kí ó tó di ọjọ́ mìíràn tá a máa tún fi àtayọ̀ pàdé. Ẹ lọ gba káàdì alálòpẹ́ yín, ẹ̀sìn yẹn lé ní. Ẹ má wàá ṣe búburú o, torí tó bá gbìn lónìí òun ló máa ká lọ́la. Ẹni tó ta fà sókè tó yí dó borí ni bọ́ba yóò bá rí ọ̀tọ̀run wò ẹ́. Èmi Adéjọkẹ́ mo fi lè ṣe lọ.
Tọ́ ẹ̀yà ara lé àní jù báyìí lọ, pàápàá jùlọ bá Adéjọkẹ́ ṣe sọ, ẹ jẹ́ ká lọ gba káàdì alálòpẹ́ wa. Wọ́n ti fọjọ́ kun. Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ gbà á. Wọ́n ní 71 million ọ̀dọ́ ló forúkọ sílẹ̀. Àǹfààní lélẹ́yìí láti níjọba tiwa. Babaláwa bàbá yìí ò ṣe dáadáa, tá a tún kọ̀, tá a dìbò, tá a lọ ń gbá bọ́ọ̀lù lọ́jọ́ yẹn, ọwọ́ wa ló wà o.
Ó kù sọ́wọ́ wa.
Ẹ jẹ́ ká ṣe dáadáa o. A ò ní di jù báyìí lọ. Lọ́jọ́ mẹ́jọ láti máa pàdé. Yọ̀mí Ọmọláyọ̀ lórúkọ mi, á pàdé láyọ̀.